Ajílékegé, Ajílékegé Part 2. Welcome back to our YouTube channel, níbi tí a sì máa ṣe àgbéyẹ̀wò sinimá tí a pè àkọlé rẹ̀ ní Ajílékegé. Sinimá yìí jẹ́ sinimá kan tí ó dùn. Bákan náà ni àwọn àgbààgbà òṣèré kópa nínú ẹ̀. Àwọn bíi Yínká Quadri, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Ọdúnládé Adékọ́lá, Juliet Jatto àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, sinimá yìí sọ nípa Ọdẹ́wuyì àti àbúrò rẹ̀ Àlàbí. Àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wọn tó bẹ́ẹ̀ gẹ́, débi pé bí Àlàbí yóò bá ṣe nǹkan kan, bí ẹ̀gbọ́n rẹ̀ ò bá sì dé, nǹkan ọ̀hún ò tí ì di ṣíṣe. Àmọ́ Ọdẹ́wuyì jẹ́ ẹnìkan tí ó yan iṣẹ́ ọdẹ ṣíṣe láàyò. Bákan náà, bí Ọdẹ́wuyì bá lọ sí igbó ọdẹ, a máa lò tó òṣùpá 2, 5 ní ìgbà míì. Bákan náà la sì rí ọba kan tí òun máa fi ọlá jiyọ̀. Ó yóò torí pé àwọn ìlú kéréje tí ó wà ní ìletò rẹ̀ ò sanwó orí tí ń ṣe ìsákọ́lẹ̀, a sì kógun jà wọ́n nítorí eléyìí. Bí ó ṣe ń pa kúkúrú inú ìlú ní ó máa pa gúngùn. Eléyìí ló fà á tí Ajílékegé àti àwọn ẹmẹ̀wà rẹ̀ fi sá kúrò ní inú ìlú. Sá kúrò ní inú ìlú wọ̀nyí ni wọ́n sì já sí ọ̀dọ̀ Àlàbí tí í ṣe àbúrò Ọdẹ́wuyì. Ó tiẹ̀ jẹ́ pé nínú ìlú wọn yìí, èèyàn péréte ni ó ń gbé bẹ̀. Àmọ́ àjì ni wọ́n fi wọ ìlú yìí tí Ọdẹ́wuyì kò sì sí ní ilé. Àlàbí gbà wọ́n tí ọwọ́ tẹsẹ̀, tí ó sì ń ṣètò jíjẹ mímu fún àwọn àrè yìí títí tí ẹ̀gbọ́n rẹ̀ Ọdẹ́wuyì fi dé. Ó kó rò fún Ọdẹ́wuyì lóòótọ́. Lẹ́yìn tí ó sọ fún Ọdẹ́wuyì nípa àwọn èèyàn yìí, Ọdẹ́wuyì jáde tí ó sì sọ fún wọn pé kí àwọn kúkú jọ máa gbé ìlú. Báyìí ni ó bulẹ̀ fún wọn ní inú ilẹ̀ baba ńlá baba wọn tí wọ́n sì jọ di ará ìlú. Àmọ́ ọjọ́ gorí ọjọ́, oṣù gorí oṣù, ìlú wọn di ìlú tí ó ń gbèrú sí i. Báyìí ni àwọn èèyàn yìí sì ronú pé kí àwọn fi ẹnìkan jẹ ọba. Àmọ́ nítorí iṣẹ́ ọdẹ tí Ọdẹ́wuyì yàn láàyò, tí ó sì jẹ́ pé Àlàbí àbúrò rẹ̀ ni ó wà ní ilé tí àwọn èèyàn máa ń rí ní gbogbo ìgbà. Eléyìí ló fà á tí wọ́n fi ní kí àwọn kúkú fi Àlàbí jọba, pé àbí ẹ̀gbọ́n rẹ̀ tí ó jẹ́ pé oko ọdẹ ni ó máa ń lọ ní gbogbo ìgbà ni àwọn ò fi jọba bí. Ìdí nìyí tí gbogbo wọn fi fi orí kò lórí kí Àlàbí jẹ ọba. Àmọ́ ní ẹ̀yìn ìgbà tí wọ́n pe Àlàbí, Àlàbí yarí. Ó ní ẹ̀gbọ́n òun ni ọba tọ́ sí, pé orí ò ní di ìrù láéláé. Àmọ́ lẹ́yìn ìgbà tí Ọdẹ́wuyì ti oko ọdẹ dé tí àbúrò rẹ̀ sọ fún un, Ọdẹ́wuyì ní kí Àlàbí jọba, pé òun ò lè jẹ ọba, pé àbí sí ọba ó máa fi orí ru iná ọdẹ kiri. Eléyìí ló fà á tí Àlàbí fi gbà láti jẹ ọba yìí. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn èèyàn Ọdẹ́wuyì pè sí àkíyèsí. Eléyìí sì da ọkàn Ọdẹ́wuyì rú, yóò sì ní òun ní láti fi wọ̀rọ̀kọ̀ ṣe àdá. Báyìí ni ó padà sílé ní ọjọ́ tí wọ́n dé àbúrò rẹ̀ Àlàbí ní adé. Àmọ́ inú Àlàbí ò dùn nígbà tí kò rí ẹ̀gbọ́n rẹ̀ kí ó dé. Ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí ni ẹ̀gbọ́n ti yọ ní ọ̀kan tí Àlàbí sì sáré lọ bá ẹ̀gbọ́n rẹ̀ yìí. Bí ó ṣe dì mọ́ Ọdẹ́wuyì ni ó ṣubú lulẹ̀. Ibí ni apá kìíní sinimá yìí parí sí. Ohun tí a máa retí ní apá kejì sinimá yìí ni pé ṣé Ọdẹ́wuyì ni ó lo oògùn tí àbúrò rẹ̀ fi ṣubú lulẹ̀ ni bí kò ní ìmọ̀ sí ohun tí ó ṣẹlẹ̀ yìí? Bákan náà, kí a má gbàgbé pé Ọdẹ́wuyì ti ní òun ó wá wọ̀rọ̀kọ̀ fi ṣe àdá. Ǹjẹ́ ó lè jẹ́ wọ̀rọ̀kọ̀ tí ó fẹ́ fi ṣe àdá ní eléyìí? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ta ni ó padà jọba àkọ́kọ́ ní inú ìlú yìí? Bákan náà, ẹ máa retí apá kejì sinimá yìí bí ó bá ṣe é ṣe ní oṣù tá a wà yìí. Ó dìgbà kan náà.